Saturn in Aries, fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, ẹ ṣe ẹ fídíò yìí kó jẹ́ òwúlò fọmọ ẹlòmíràn náà. Ẹ sì láǹfààní láti comment ọjọ́ bí yín kalẹ̀, bóyá ṣalábàápàdé mọ́rẹ́ni kejì tiyín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà. Àkọ́kọ́, ẹ ti mórí bọ́ nínú àjàgà kan tó ṣẹlẹ̀ núgbèsí ayé yín láti bí ọdún 2.5 sọdún 3 sẹ́yìn. Ṣùgbọ́n o kì í ṣe pé ẹ ti mórí bọ́ tán pátápátá, látàrí pé Saturn in Aries tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó sì máa padà bọ̀ sí retrograde nínú Aries kan náà ní July 13 ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí, tó sì máa bá retrograde yẹn wọnú ìràwọ̀ yín ní September 1 ọdún 2025. Fún ìdí èyí, tó bá di September 1, 2025, a tún máa padà ní Saturn in Pisces, tíyẹn tún sì wá tún wá ń da yín lẹ́kọ̀ọ́ wípé lágbájá, àwọn kan tá a kó ẹ láti bí ọdún 2 sí 3 sẹ́yìn, kó tún wòye sí dáadáa o, kó má gbàgbé, kó mú wọn lò. Wọn á tún wá ya yín ní etí, wọn á tún wá lọ yín létí díẹ̀ ní September 1 títí wọ February 13 ọdún tó ń bọ̀, tí àgbáyé ìràwọ̀ Saturn náà táwa farabalẹ̀ fìkàlẹ̀ sínú ìràwọ̀ Aries. Àkọ́kọ́, fífìkàlẹ̀ tó fìkàlẹ̀ sínú ìràwọ̀ Aries yìí, ó jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé kejì yín. Ilé kejì yín sì ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ àwọn nǹkan àlùmọ́nì kan ní yín. Lákòókò yìí, ẹ máa fẹ́ máa gbájúmọ́ nǹkan tẹ́ fẹ́ fowó ṣe, ọ̀rọ̀ owó, bọ́rọ̀ owó ṣe fẹ́ dúró digbí sí yín lọ́wọ́, bí ire owó ṣe fẹ́ wọlé, gbogbo nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ owó àbáwọn kan mí tẹ́ bá mú lọ́kùnkúndùn, tẹ́ value, bóyá ṣẹ́ ni, bóyá property ni, àwọn nǹkan yẹn máa múmú lọ́kàn yín dáadáa lákòókò tí a wà nú ẹ̀ yìí. Saturn wá ń fẹ́ kí ẹ túbọ̀ wà more serious nípa ọ̀rọ̀ owó, nípa àwọn nǹkan tẹ́ ẹ̀ ń fowó ṣe, kẹ́ máa nánà àpà, kẹ́ kọ́ bẹ́ẹ̀ fẹ́ build more financial future fún ara yín. Ó ṣeé ṣe kí pressure tún máa wà lọ́kàn yín lákòókò yìí láti rí dájú pé ẹ ṣe kan tó ṣe é pé lè máa bí oore fún yín, bóyá mo fẹ́ dájọ́ lẹ̀, bóyá mo fẹ́ dá business lẹ̀, mo fẹ́ dá company lẹ̀, mo fẹ́ ṣe business kan. Àwọn kan yẹn á máa jà rànyìnrànyìn, á máa sọ kúlúkúlú kúlúkúlú púpọ̀ nínú ọkàn yín lákòókò tí a wà yìí. Ṣùgbọ́n bó ṣe ń jọ yín yẹn, ẹ má kánjú fi jólẹ̀ o. Ẹ kíyèsára, kí ẹ mú sùúrù lò, ẹ má yẹra pinnu àbí gbégbèsè lórí ọ̀rọ̀ owó. Ṣe mọ̀ ìpọ̀ ọ̀rọ̀ owó jẹ́ nǹkan ẹlẹgẹ́ tó ṣe é pé tẹ bá kọ̀ lọ kánjú, tẹ kọ̀ lọ kówó lórí nǹkan kan, tó má jẹ́ pé at the end of the day, á wá padà di nǹkan tá bí stress fún yín, tẹ̀sù wá fẹ́ máa nọ́ọ̀sì ń pé ẹ fẹ́ kú àwọ̀ míì láti fi bẹ̀rẹ̀ nǹkan míì, tí yẹn sì jẹ́ nǹkan tó ṣe é pé ó lágbára díẹ̀. Àkókò Saturn ní Aries yìí, ohun tá a sọ yìí ṣeé ṣe kó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n tí ẹ bá ti plan ara yín dáadáa, tí ẹ ṣèwádìí, tẹ gbégbèsè, tẹ ronú jinlẹ̀ dáadáa nípa ẹ̀ ṣáájú kí ẹ tó kówó lórí nǹkan kan, ìyẹn máa bí nǹkan tẹ̀ ń fẹ́ fún yín pẹ̀lú akitiyan àti gbogbo ẹ̀, ire owó á padà wà fún yín ní ìgbẹ̀yìn. Ṣùgbọ́n tẹ́ bá plan ọ̀rọ̀ owó dáadáa lákòókò Saturn in Aries yìí, ó ṣeé ṣe kí ẹ ṣe mistake tó sì máa jẹ́ tó ṣe pé á fa another stress fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí, pàápàá gẹ́gẹ́ bí a ṣe sọ pé ìràwọ̀ yìí sì máa padà retrograde wọnú ìràwọ̀ yìí. Ẹ kíyèsára, bóyá tẹ́ bá ṣe investment tó lágbára, tẹ́ bá kówó tó lágbára ní business, kẹ́ sọ di February 14 lọ síwájú lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ fẹ́ gbára lé nǹkan kan àbẹ́fẹ́ kówó lé business kan lákòókò yìí, ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú kékeré, kẹ́ wo bó ṣe ń lọ, torí ẹ sì máa padà fojú winá Saturn retrograde in Aries, tátún retrograde wọ Pisces, kó tó wá padà lọ direct padà, kó tó wá padà wọnú Aries láàárín àkókò July ọdún tá wà nú ẹ̀ yìí sí àkókò February ọdún tó ń bọ̀. Ẹ ṣeun púpọ̀ tí ẹ tẹ́tí gbọ́ wa. Ẹ bá wa share fídíò yìí kó jẹ́ wúlò fọmọ ẹlòmíràn náà. Ire gbogbo á máa jẹ́ tiwa ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.